Àwọn afọbajẹ ìlú Ọ̀yọ́ bíi mẹ́rin kan wọ́n mà ti tú àṣírí wípé gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti tako orúkọ Aláàfin Ọ̀yọ́ tuntun tí wọ́n fi ránṣẹ́ sí i, tí wọ́n sì ní gómìnà ó ti fọwọ́ sí, ó ti fi gba orúkọ náà dànù pé òun ò lè kéde ẹni náà bí Aláàfin Ọ̀yọ́. Àwọn àgbà àjòyè afọbajẹ ìlú Ọ̀yọ́ tí wọ́n tú àṣírí ní àgbà akin ìlú Ọ̀yọ́, Olóyè Àsìmíyù Àtàndá, àgbà akin tó jẹ́ Sàámú ìlú Ọ̀yọ́, Olóyè Lámídì Oyèwálé àti Baálẹ̀ Àjàgbà, Olóyè Ọdúnrìndé Olúṣẹ́gun. Àwọn ni wọ́n máa fi ọ̀rọ̀ síta tí wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti yan Aláàfin Ọ̀yọ́ tuntun o, wọ́n sì ti forúkọ ẹ̀ nítorí fi ránṣẹ́ sí Mákindé, ṣùgbọ́n tí Mákindé ti takò pé òun kò fẹ́ nítorí pé ìyànsípò ọmọ oyè náà kò bá òfin mu. Àwọn àgbòye yìí wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé Báṣọ̀run ìlú Ọ̀yọ́ tó jẹ́ igbákejì Aláàfin Ọ̀yọ́ tó tún darí Ọ̀yọ́ lásìkò gẹ́gẹ́ bí adelé ààfin, èèyàn Olóyè Ayọ̀ọ́lá Yusuf, wọn lòun ló ń gbàbọ̀dé o, wọn lòun nìkan ló ń dá pàṣẹ tó sì yan ọmọọba tí wọ́n forúkọ ẹ̀ ránṣẹ́ sí Mákindé, ṣùgbọ́n tán láwọn kan sára sí Mákindé pé kò gba orúkọ náà wọlé nítorí pé kò bá òfin mu, èèyàn pé ìyànsípò náà kò dára rárá. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá ìní Báṣọ̀run ìlú Ọ̀yọ́ ló ń sọ wípé àwọn ti parí ètò lórí yíyan Aláàfin Ọ̀yọ́, àwọn ti yan ẹni tí fámú, táwọn sì ń dúró de òǹtẹ̀ gómìnà yẹn òǹtẹ̀ Mákindé, ṣùgbọ́n táwọn àgbà afọbajẹ ẹgbẹ́ Báṣọ̀run ìlú Ọ̀yọ́ tó ti ṣèpàdé tó sì fọ̀rọ̀ síta pé Mákindé ó ti dá orúkọ náà padà o, nítorí pé wọ́n ní kò bá ètò àti ìwà ọmọlúàbí mu, tí wọ́n sì ní Báṣọ̀run ìlú Ọ̀yọ́ ló ń gbàbọ̀dè nítorí pé ó ti ní èrò kan nínú, bóyá ó ti gbowó lọ́wọ́ àwọn kan tó sì ti yan ọmọọba tí gbogbo àwọn kò lọ́wọ́ sí lóye ọmọọba tó padà lọ́ọ́ yàn.